Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi. A kí yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, ṣe rí àwọn ìjọba wa yìí, bá a ṣe ń paná ìkan bẹ́ẹ̀ ni míì tún ń rúwé. Ẹgbìnrin ọ̀tẹ̀ òun lọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ilẹ̀ Nàìjíríà yìí. Bá a ṣe ń paná kan nìkan tún ń rúwé. Ẹ wo lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, 17 people, 17 agbésùmọ̀mí, àwọn agbésùmọ̀mí 70 ni gómìnà Katsina pinnu láti dá sílẹ̀ báyìí o. 70 agbésùmọ̀mí ni wọ́n fẹ́ set free. Wọ́n tún fẹ́ dákún ìṣòro ilẹ̀ Nàìjíríà. Agbésùmọ̀mí 70 ni wọ́n tún fẹ́ dálẹ̀, wọ́n fẹ́ ṣí wọn lẹ̀ nígbà tí wọ́n rí pé Trump ò jẹ́ kí wọ́n sinmi, Trump ń pa wọ́n. Wọ́n tún ní láti recruit àwọn agbésùmọ̀mí tẹ́lẹ̀ padà. Ṣé ẹ rí wípé a fẹ́ lè sọ pé ìjọba wa ní ìṣòro wa báyìí o? Now, ṣé ká sọ pé lẹ́yìn gbogbo ọdún
The victims get trauma.
tí àwọn aráabí ti pa àwọn èèyàn wa ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ pé pẹ́pẹ́ sí o, wọ́n fẹ́ fi wọ́n sílẹ̀? Ah! Gómìnà Katsina, lẹ́yìn for over some years now, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń pinnu láti tún fi agbésùmọ̀mí lẹ̀ láti tún dákún ìṣòro ilẹ̀ Nàìjíríà. Ọmọ Yorùbá, ṣé ẹ gbọ́ tuntun báyìí o? Ṣe rí pé ogun ti wọlé? Ṣe rí pé ogun ti wọlé báyìí? Ká tètè yá a dira ni o, yá a dira, nítorí bí bẹ́ẹ̀ kọ́, abẹ́ àgbà ní inú ọdún tuntun oṣù yìí ni gómìnà Katsina láti tún dá 70 agbésùmọ̀mí láti ṣí wọn lẹ̀. Àwọn Arẹwà ti ṣopó báyìí. No, àwọn Arẹwà wọ́n ti wọ wàhálà àti ìjọ̀gbọ̀n báyìí báyìí látàrí ìgbésẹ̀ tí gómìnà Katsina pinnu láti gbé. Ṣé ẹ wá rí wípé àwọn Arẹwà yìí gan ni main problem ìjọba wa? Nígbà tá à ń jèkúrú tó tán, táwọn náà tún gbọ́wọ́ rẹ̀ sáwo. Ẹ jọ, àwọn 70 tán fẹ́ dálẹ̀ yẹn sì, ṣé wọ́n tún fẹ́ parọ́ fún wa pé repented agbésùmọ̀mí ni wọ́n ni? Àbọ̀ fẹ́ sọ fún wa wípé pẹ́pẹ́ sí o, wọ́n ti ronú pìwàdà, bóyá dẹ̀ fẹ́ fún wọn, wọ́n fẹ́ grant wọn ní amnesty ni. Àwọn tó jẹ́ kó fílẹ̀ gan, tó jẹ́ pé wọ́n dìde fún òmìnira wọn, wọn ò fi wọ́n lẹ̀. Àwọn bíi bàbá Olóyè Sunday Igboho, wọn gbìyànjú àti fi àwọn yẹn lẹ̀, kó yọ orúkọ wọn kúrò nínú orúkọ list ọ̀daràn. Àwọn bíi ti Nnamdi Kanu, wọn ò rí yẹn ṣe. Ṣùgbọ́n agbésùmọ̀mí 70, Nigeria is a total mess. Ọmọ Yorùbá, ṣé ẹ rí i pé ṣé ká sọ pé wọ́n tún add kún ni lẹ́yìn tí Trump ti jẹ díẹ̀ nínú wọn, lẹ́yìn tí gómìnà pinnu àti ṣí 70 agbésùmọ̀mí lẹ́ǹsìn? Ṣé ẹ rí pé ogun ti wọlé? Ṣé ti rí sìn ìdí tá a fi ń pariwo rèé o wípé àwọn kan ń fi làálàá èèyàn ṣòfò, àwọn kan á fi làálàá èèyàn, wọ́n á fi ṣòfò. Nígbà táwọn Nàìjíríà Army tí wọ́n mú wọn, ìgbà tó mọ̀ pé kán má mú, kí wá ló dé tó ti mọ̀ pé àwọn máa fi wọ́n sílẹ̀, kí ló dé tó fi gbà káwọn Nàìjíríà Army kó mi wọn? So definitely àwọn gan ni wọ́n ń dákún ìṣòro wa. Definitely àwọn gan ni wọ́n fẹ́ kí orílẹ̀-èdè lọ síwájú. Ara ń tà dẹ̀ fi ń pariwo pé a gbọ́dọ̀ pín leléyìí, ara ń tà fi ń sọ pé kóníkálukú gbọ́dọ̀ wà leléyìí, nítorí wípé àwọn kan ò lè máa ṣiṣẹ́ káwọn kan máa fẹ̀yìn ọwọ́ dànù. A ti sọ pé wọn kọ́ má pín wa pẹ̀lú àwọn ẹranko wọ̀nyí. Àwọn ẹranko yìí ò kì í ṣe èèyàn, wọn ò ṣe èèyàn, wọ́n kàn dáwọ́ èèyàn bóra ni, kò sí èèyàn nínú wọn rárá rárá. Ẹ jọ, iye ẹ̀mí tó ti fi ṣòfò tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò lóǹkà mọ́ nìyẹn o. Ṣé ká sọ pé yẹn ti lọ ni? Àbí Kí ni ká sọ sí báyìí? Iye ẹ̀mí tí wọ́n ti fi ṣòfò now, ṣé ká sọ pé ó ti lọ ni? Nísìnyí lẹ́sẹ̀ṣẹ̀ wá nígbà tí Katsina State governor wá ń sọ pé òun sick lọ́dọ̀ court kí wọ́n fi wọ́n sílẹ̀, á jẹ́ pé ẹ̀mí àwọn èèyàn kò jọ àwọn ará bíi lójúmọ́. Ẹ wo, ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi, ẹ já gbọ́n nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní wáì tó fi jẹ́ pé wọ́n fi làálàá àwọn ọmọ ogun Nàìjíríà ṣòfò. Àbí àwọn Nàìjíríà ìgbọ́n ti ń fúnyàn ní confusion. Ẹ̀yin náà lẹ máa pé olè kó wá jà, ẹ̀yin náà lẹ tún máa pe olóko kó wá mu. Ẹ̀yin lẹ máa ní kí àwọn ọmọ ogun Nàìjíríà máa ṣiṣẹ́, ẹ̀yin kan náà lẹ tún máa tún mú àwọn tó bá mú yẹn, ẹ tún máa ṣí wọn lẹ̀. Ẹ má gbàgbé o wípé lára àwọn ọ̀gá ọmọ ogun Nàìjíríà ti jáde tó ti sọ̀rọ̀ rí, tó sọ wípé kò sí iye àwọn èèyàn táwọn bá mú, àṣẹ máa ń wá látòkè pé kó fi wọ́n sílẹ̀. Ṣé ẹ wá rí pé ó ti ń papọ̀ mọ́ra wọn báyìí? Ṣé ẹ rí pé ó ti ń papọ̀ mọ́ra wọn báyìí báyìí? Àbí ẹ jọ àwọn 70,000, àwọn 70 people tí wọ́n sọ pé kó filẹ̀ yìí, ṣé wọ́n da tó olóyè Sunday Igboho ni? Ṣé wọ́n da tó Nnamdi Kanu? Ṣé ẹ rí àwọn tó bá ń dìde fómìnira yẹn, wọn ò ní ronú àti fi wọ́n sílẹ̀, wọn ò ní ronú àti fi wọ́n sílẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká pín kóníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo wọn Nàìjíríà, wọn Nàìjíríà kò lè pè wá. Trump tún gbọ́dọ̀ gbọ́ ilé yìí báyìí, ó gbọ́dọ̀ gbọ́ kó lè fi mọ̀ pé àwọn Nàìjíríà gan-an la fẹ́ẹ́ sọ pé àwọn ìjọba wa gan nìṣòro wa. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí ká gbọ́n tí ẹni yìí sọ. Wíìsì ó ní, "People always post that American soldiers have entered Nigeria. Guess they went to other states. Why not Katsina?" Ṣé ẹ mọ̀ pé gbogbo ibi tí àwọn agbésùnmọ̀mí ń lúgọ sí ni ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó ń fish out lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ti tán. Ṣó dẹ̀ dá yín lójú pé a sì ní ààrẹ lórílẹ̀-èdè? Àbí bẹ́ẹ̀ lélẹ́yìí náà ń sọ̀rọ̀, ó ní kó tún wọn mú o, kó má dábàá àti fi wọ́n sílẹ̀, nítorí wípé tó bá fi wọ́n sílẹ̀, wọ́n á ṣe síà ju ti tẹ́lẹ̀ lọ, wọ́n á ṣe síà ju ti tẹ́lẹ̀ lọ. Àbí ẹ ìwọ, ẹja ka àtẹ̀jíṣẹ́ kan tó kù, ẹja gbọ́n tí àwọn eléyìí sọ. Bẹ́ẹ̀ lọ́nà lè sọ̀rọ̀. Mose ó ní agbésùnmọ̀mí is not within the power of a state government to deal with. It is only the federal government that has the exclusive power to determine any relating agbésùnmọ̀mí. Nígbà tí state governor ti ń issue, tó ti ń bẹ court pé kó fi wọ́n sílẹ̀, ìgbà wo ni federal government go ní sign sí? Ẹ wo, ẹ̀yin yàrá yẹn, bàbá mi, ẹ bá like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ láàfin yé yín pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nẹ̀ wò. Yorùbá Nation is the only way. Ó dàbọ̀.